Àwọn Haúsá wọn tún ti ń bínú báyìí o. Ìyẹn àwọn Haúsá àti àwọn Fúlàní tí wọ́n wà lápá àríwá orílẹ̀-èdè yìí, tó sì jẹ́ pé tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lè fìdí ẹ̀ múlẹ̀ pé àwọn ìpàdé kan ó ti wáyé láàrin àwọn alágbára Haúsá láti wo nǹkan tí wọn yóò ṣe lórí ọ̀rọ̀ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu nípa àjọṣepọ̀ òun àti ààrẹ orílẹ̀-èdè France, ìyẹn Ààrẹ Emmanuel Macron. Ṣé kìí ṣe ìròyìn mọ́ pé láti ìgbà tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ti gba ìjọba orílẹ̀-èdè yìí lọ́jọ́ 29 oṣù karùn-ún ọdún 2023, ìyún the 29th of May 2023, ó ní àárín òun àti àwọn alágbára ilẹ̀ Haúsá ló ti dàrú, nítorí tí wọ́n ní ó ti ń yọwọ́ àwọn aláwo nínú ètò ìdarí orílẹ̀-èdè yìí, tí wọ́n ní gbogbo àwọn ọmọ ẹ̀yẹ tó jẹ́ Yorùbá ni ló ń kó sí ipò ńláńlá àti ipò tó ṣe pàtàkì pẹ̀lú ipò agbára, tó wá yan àwọn sẹ́yìn lọ́tọ̀, tí ó ń kóyàn àwọn táwọn sọ di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tó ń kóyàn àwọn kéré. Ní ìgbà tí Tinubu yóò sì tún ṣe àwọn alágbára náà ní àsìkò tí ó ní òun fẹ́ kó àwọn ọ́fíìsì tó ṣe pàtàkì ní ilé ìfowópamọ́ àpapọ̀ Nàìjíríà, Central Bank of Nigeria, kúrò l'Àbújá lọ sí ìlú Èkó. Eléyìí ló sì kọ́kọ́ fẹ́ dìjà láàrin wọn àtàwọn alágbára ilẹ̀ Haúsá pé gbọ́n táwọn fi ń ṣọlá, táwọn fi ń yangàn ló fẹ́ kó lọ sí ìlú Èkó. Nígbà tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó wá sọ pé òun yóò ṣàtúntò sí òfin owó orí, ìní àwọn alágbára ilẹ̀ Haúsá náà wá bínú pátápátá, tí wọ́n sì ń lérí wípé àwọn ò ní jẹ́ kó ṣe sáà kejì. Lára nǹkan tó tún wá ń bí àwọn alágbára ilẹ̀ Haúsá nínú ó ní àjọṣepọ̀ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti orílẹ̀-èdè France, pàápàá ààrẹ wọn Emmanuel Macron, nítorí pé ọkùnrin náà gẹ́gẹ́ bí ọ̀tá wọn nílẹ̀ Haúsá. Ìdí tí àwọn Haúsá tó fi rí orílẹ̀-èdè France gẹ́gẹ́ bí ọ̀tá wọn ni bí wọ́n ṣe gbàgbọ́ wípé àwọn ni ó wà lẹ́yìn bí wọ́n ṣe ń fi ipá gba ìjọba ní àwọn ilẹ̀ adúláwọ̀. Ìyún àwọn ló ń gbógun ti àwọn orílẹ̀-èdè tí ó jẹ́ èyí tó súnmọ́ ilẹ̀ Haúsá, pàápàá orílẹ̀-èdè bíi Niger àti Chad, nítorí pé lẹ́yìn tí àwọn orílẹ̀-èdè Russia ṣàbẹ̀wò ṣàtìlẹ́yìn fún àwọn orílẹ̀-èdè méjèèjì, iná lé orílẹ̀-èdè France kúrò, tí wọ́n sì rí wọn gẹ́gẹ́ bí ọ̀tá. Ẹ sì rántí pé orílẹ̀-èdè Niger àtàwọn bíi Chad, àwọn Haúsá rí wọn gẹ́gẹ́ bí ara wọn, nítorí pé àwọn ẹ̀yà Fúlàní àti Haúsá àwọn náà ló wà ní orílẹ̀-èdè méjèèjì. Ìdí sì rèé tó fi jẹ́ pé ẹnubodè àwọn méjèèjì, ìyún bọ́dà, ó jọ tira wọn ni wọ́n sì jọ máa ń ṣe àṣepọ̀. Ṣá o, pẹ̀lú bá ṣe wá ti mú orílẹ̀-èdè France ní ọ̀tá ní ilẹ̀ Haúsá, tó wá jẹ́ pé àwọn ní Tinubu iná ń bá ṣe níṣe ní ọ̀rọ̀ bí àwọn Haúsá àtàwọn alágbára wọn nínú. Kódà ìgbà kan náà fẹ̀sùn kan Tinubu pé ó fẹ́ dá ibùdó ogun ti àwọn orílẹ̀-èdè France sílẹ̀ ní ilẹ̀ Haúsá, ìta làwọn ò fẹ́, tí Tinubu sì padà pariwo síta pé òun ò ṣerú ẹ̀, kí má parọ́ mọ́ òun. Ní báyìí, bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu bó ṣe lọ sí ìrìn àjò lórílẹ̀‐èdè France, níṣe ni ara tó ń fo àwọn alágbára ilẹ̀ Haúsá ò pé kí ló tún lọ ń ṣe lórílẹ̀‐èdè France, pàápàá bó ṣe lóun yóò tún ṣe ìpàdé pẹ̀lú Ààrẹ Emmanuel Macron. Wọ́n ní ọ̀rọ̀ ẹ̀ ó ti gba ìfura o, nítorí pé àwọn ọmọ tí wọ́n jọ ń rò lérò, àwọn òjò ọmọ tó jọ ń gbà lérò, tó sì jẹ́ pé ní báyìí wọ́n tún ti bẹ̀rẹ̀ ìpàdé ọ̀tẹ̀ pé àwọn gbọ́dọ̀ gba agbára lọ́wọ́ Tinubu dandan ni.